Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ohun kan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín wípé ìlera ìyẹn ni ọrọ̀. Nítorí náà, ẹ má jẹ́ ká fi ìlera ara wa ṣeré tàbí ká fi tàfàlà. Gbogbo ohun tí ẹ ti rí dìmú, ẹ rí dájú wípé ẹ fi sí ọwọ́ àlàáfíà yín kẹ́ ẹ má bàa fi jẹun. Torí bẹ́ẹ̀ bá ké sí mi pé Afọláṣayọ̀ wá rán mi létí tí dókítà wa sọ, èmi ò gbowó. Ọmọ Ìjẹ̀bú ni mí, a fẹ́ràn owó lọ́pọ̀lọpọ̀. Kó má wá di wípé a wà mú ọjà tí ó di ogun gbọ́n mi sí omi òtó. Ẹ tètè rí i dájú wípé ẹ fi sí ọwọ́ àlàáfíà yín kẹ́ ẹ má bàa fi jẹun. Kẹ́ ẹ sì rí wípé ẹ ṣàmúlò rẹ̀ gẹ́gẹ́ bí dókítà wa ti ṣe gbà wá ní ìyànjú. Ẹ gbọ́, abala tá a kọlù báyìí náà ni abala bó ṣe ń lọ. Ẹ ti mọ àṣà àti ṣe wa ní abala yìí wípé a máa ń gbé àwọn àlejò wá, tá a sì máa ń sọ̀rọ̀ lórí oríṣiríṣi àkòrí, tá a sì máa ń yànnàná rẹ̀, tá a máa ń tú kẹ̀kẹ́ rẹ̀ sílẹ̀, àmúdàálẹ̀, àmútúnṣà, tá a sì máa ń mú ìtójẹ́ ti wà níbẹ̀. Ẹ gbọ́, láàárọ̀ yìí, àlejò wa ti wà nínú ilé agbára níkàlẹ̀ pẹ̀lú wa ní ibí báyìí. Ṣùgbọ́n kó tó di wípé màá máa ṣàfihàn wọn, kí ni nǹkan gan tí a fẹ́ gbé yẹ̀wò ní òní? Ní tá a fẹ́ gbé yẹ̀wò lónìí náà ni àwọn eré ìdárayá tí a lè mọ̀ ṣe tí a ò fi ní tóbi kalẹ̀ sílé, torí gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ ní òde ìsìn yìí wípé kò sí ọkùnrin tó fẹ́ fẹ́ ìyàwó tí ó ti tóbi jù lọ, tọkọ ó wà dàbí dírẹ́bà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kò sì sí ìyàwó náà tó fẹ́ jókòó tọkọ tó jẹ́ wípé tíyàwó bá lóyún, ọkọ náà ikùn tirẹ̀ náà ó dàbí pé ó lóyún. Gbà àwọn méjèèjì bá sì jọ ń rìn, ẹ̀ ní mọ ẹni tó lóyún ní àárín àwọn méjèèjì. Kí wá ní àwọn eré ìdárayá tí a lè máa ṣe tó fi jẹ́ wípé a rí bí ó ṣe yẹ ká rí, tí ó jẹ́ pé táwọn èèyàn bá rí wa, á mọ̀ dá wọn lọ́rùn tí a sì mọ ohun wọn? Ẹ wàá gbọ́, ẹni tí yóò wá máa bá wa yànnàná rẹ̀ ní òwúrọ̀ tèní tí wọ́n jẹ́ olùkọ́ni ìbáramu, orúkọ wọn náà ni Akínítẹ̀rẹ̀ Olúwaṣeun. Àlejò wa, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀, ẹ kú ìjókòó.
Ẹ ṣeun.
Ṣé ẹ rí bí èmi tiẹ̀ ṣe kọ́kọ́ ń wò yín tẹ́ ṣe jókòó, ń ṣe mí bíi pé bí ẹ bó ní ṣe sọ bí sítáṣọ̀ wọn ṣe rí òun pé kí èmi náà rí àbí kí ló ní mo rí Olúwàgbénga.
Ṣé ọkùnrin ni wọ́?
Bí mo jọ́kùnrin mi jọ́kùnrin yìí ò ní fi ṣe.
Ó dáa.
Ṣé inú rẹ̀ kò ní dùn sí tí mo bá rí báwọn tó yẹ pé ẹ̀yin ará ilé kẹsì mọ́ Olúgbénga o. Olúgbénga ó ti mọ́ ẹ wà ń bẹ̀ lánàá ńgbà tí Olúṣọlá Àlíhù mẹ́nu bà wípé ọkọ mi àbí òṣọkọ mi, tí mo ti ẹ̀ fárígá wípé Olúgbénga ẹ̀ sọkọ mi, ìmọ̀ ń sọ fún mi lẹ́yìn ètò pé ẹ wá ń bí pé kinní kan. Olúgbénga, ṣé mo parọ́ mọ́ ọ? Ẹ rí pé ẹ̀yin ará ilé, ẹ rí pé kò lè sọ̀rọ̀, kò lè sọ nǹkan kan. Ẹ gbọ́, kí a má bàa fa ọ̀rọ̀ ògùn, ẹ jẹ́ kí èmi kọ́kọ́ mú ìbéèrè mi wá gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ olùkọ́ni ìbáramu pé tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ eré ìdárayá, kí ni ìtumọ̀ ohun tá à ń pè ní eré ìdárayá gan fúnra rẹ̀?
Ẹ ṣeun púpọ̀. Tí a bá ń sọ̀rọ̀ nípa eré ìdárayá, a ń sọ̀rọ̀ nípa àwọn eré tí a máa ń ṣe fún ìbáramu ara láti jẹ́ kí ara kó jí pépé, láti jẹ́ kí ara kó wà ní ìbámu. Àwọn nǹkan tí à ń pè ní eré ìdárayá.
Tọ́ gẹ́gẹ́ bí
Eré ìdárayá yìí, ṣé àwọn arúgbó náà lè máa ṣe eré ìdárayá yìí?
Ẹ kò kọ arúgbó sílẹ̀, kò kọ ọmọdé, kò kọ ẹnikẹ́ni sílẹ̀.
Ṣé irú eré ìdárayá tèmi bá wá ń ṣe náà ni ìyá ìyá mi ò mọ̀ ṣe? Torí kọ́lọ́n ṣàánú wa kó má di wípé olúwa rẹ̀ ó ra màálù ní àìpé ọjọ́ àbẹ́yìn ará ilé kílẹ̀ ni mo wí.
Ẹ ó determine pa age wọn. Bí ọjọ́ bá ṣe wà, la ṣe máa ń fún wọn ní ohun tí wọ́n bá máa ṣe.
Tó nǹkan tẹ̀ ẹ̀ sọ ni pé ntẹ́mi bá máa ṣe máa yàtọ̀ sí tí ìyá ìyá mi kó má di wípé olúwa rẹ̀ ó tètè lọ́mọ dáwọ́ màálù gbólú ẹ̀ bá ní kí ìyá ṣe eré ìdárayá tó di pé ìyá sọdá ọlọ́mọ jẹ́ àrọ́rọ̀.
ohun tí ọmọdé máa ṣe ó yàtọ̀ sí tí àgbà máa bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ní ìfún ìtẹ̀tẹ̀ wá sọ pé eré ìdárayá ó tún ní bóyá ọjọ́ orí sí ọjọ́ orí. Ká ní bẹ́ẹ̀ mi ṣe wà ní ìsinyìí, mo ní mo fẹ́ kéré sí ju tí mo ṣe wà, bí irú àwọn eré ìdárayá wo gan ni mo lè máa ṣe fún àwọn tó jẹ́ bí ọjọ́ orí tèmi báyìí?
Ah, oríṣi eré ìdárayá lẹ lè máa ṣe. Ó ní wípé ẹ lè máa, àkọ́kọ́, ẹ lè máa rìn, ẹ lè máa rìn. Then àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà tí èèyàn máa ń ṣe tó jẹ́ pé láyé òde òní báyìí, ẹni mi á lóun ò lè ṣiṣẹ́ yẹn. Mo ò lè ṣiṣẹ́, mo ò lè ṣe nǹkan kan, ó kàn jókòó kalẹ̀ láti máa ṣe. Ó máa ń bẹ̀rẹ̀ láti ilé. Àwọn iṣẹ́ tó yẹ kí èèyàn ṣe nílé, bóyá ó fẹ́ gbégbá, ó fẹ́ gbáwo, ó fẹ́ fọbọ́, ó fẹ́ ṣe kinní kan, ó lè lọ ọmọ ọ̀dọ̀ sílé, à kọ́ ọmọ ọ̀dọ̀ lọ máa ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìyẹn náà ó máa bẹ̀rẹ̀ láti ibì kan. Ẹni yẹn fúnra ẹ̀ gbọ́dọ̀ máa ṣe àwọn iṣẹ́ yẹn.
Lẹ́yìn náà, ìyẹn ni pé wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ohun tó bá ti fi kọ́ra láti ilé, Tó bá wá dórí pápá àbí nílé tiẹ̀ àbí ní agbègbè, o lè máa ṣe bí a ká máa rìn, ká máa jog.
ló máa mọ́ ríyàn.
Ìyẹn ni pé ilé tó tún peléke sí ká máa rìn, ká tí ló máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀.
Tí ò fẹ́ jọ páàrin, kò fẹ́ jọ sáré.
Kò jọ pé à ń
Níbi ìrìn rírìn yẹn, ṣé ó ní gbèdéke pé bí èèyàn ti rìn láti Oǹdó bíbá lọ sí Àkúrẹ́
Irú bíbá ẹ̀
Bí wọ́n ní bí agbára
àbí lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́?
Ìwọ nìkan ló dá rìn yẹn.
ẹni bá ṣe mọ, èèyàn máa ṣe díẹ̀díẹ̀ ni, because tí èèyàn bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ ní nǹkan mẹ́ta lọ́kàn. Èkíní pé ìfojúsí, ìyẹn ni kéèyàn gbà focus, kó fojú sí pé nǹkan tó fẹ́ ṣe leléyìí. Ẹlẹ́ẹ̀kejì ni determination.
Ìpinnu.
Ó gbọ́dọ̀ pinnu pé ohun tí mo fẹ́ ṣe yìí, mo ò ní padà, mo fẹ́ ṣe torí pé fún àgọ́ ara mi ni, fún ìwúlò ara mi ni.
Náà ni mo ṣe ń ṣe é.
Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ó gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, torí ẹni míì máa bẹ̀rẹ̀, á ní lẹ́yìn ọ̀sẹ̀ 2 òun tètè fẹ́ rí Àyípadà.
àyípadà.
Ó máa farabalẹ̀ ni, nítorí pé ó lè tó oṣù 1, oṣù 2, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí èèyàn bá ṣe fara sí, ó ṣe farajìn sí, ló máa tètè rí èsì ohun tí ó ń ṣe.
Sí nǹkan tó ń ṣe. Tọ́ ẹni pé èèyàn lè mọ rìn, olúwẹ̀ sì lè máa ṣe ìtọ́ pé kò ní jọ pé yàn rìn, kò ní jọ pé yàn sáré, tí àwọn olóyìnbó ń pè ní jogging. Ẹ wá wo irú èmi bẹ́ẹ̀, mọ̀ pé ẹ mọ̀ wò pé mò ń tẹnu mọ́ pé mo fẹ́ kéré, mo fẹ́ kéré sí kí Olúgbénga tún lè mọ lé mi sí ẹ̀yin ará lé, àbí kí lẹ ní mo wí? Ká ní irú èmi báyìí, mo wá rò pé tọ̀, mo fẹ́ kéré o, bí irú ìrìn láti ibi tá a wà pé bí irú ibùsọ̀ mélòó lèèyàn tiẹ̀ lè fi kọ́kọ́ fi bẹ̀rẹ̀?
Ẹ tó bá kọ́ fi bẹ̀rẹ̀, ó lè máa fi bí just a kilometre or 2 kilometers kó máa fi bẹ̀rẹ̀.
kó
Yẹn ni pé torí from láti ìpele sí ìpele ni, ibi tó dẹwọ́ díẹ̀ débi tó lágbára díẹ̀díẹ̀.
Ó dà, ìgbà tí Afọláṣayọ̀ ti ń tẹnu mọ́ pé òun fẹ́ kéré, òun fẹ́ kéré, bí ó fẹ́ sọ ara ẹ̀ di ọmọ tuntun ni, ṣé tí èèyàn bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, ó máa ń mú èèyàn kéré sí i nítòótọ́?
Ẹ kò ń ṣe pé kékeré tó ń sọ yẹn, kò ń ṣe bẹ́ẹ̀ nìkan ti dàgbà kó wá kéré sí i.
Tọ́ ẹ bá mi sọ f'Olúgbénga yìí sọ pé mo fẹ́ gé ọjọ́ orí mi kú o.
Èyí tí wọ́n sọ ni pé wọ́n fẹ́ jẹ́ kí ojú yẹn Ojú yẹn, ìṣesí yẹn Kó padà sí.
Ojú tó ti gbó. Padà.
Àlejò wẹjọ, ẹ mọ̀ bínú, ṣé ẹ̀gbọ́n tó wí sí ojú tó gbó? Olúgbénga, ìyẹn ara ilé, ẹ bá mi bí ojú ta ló gbó?
Àmọ́ mò ń béèrè béèrè lọ́wọ́ àlejò.
Àlejò, ẹ má bínú, bá ṣe wojú mi ṣojú mi gbó. Ẹ má parọ́.
Mò ń béèrè béèrè lọ́wọ́ àlejò.
Wà dédé. Wà dédé.
Ẹ má wò pé toró ti jẹ́ pé bóyá ọkùnrin ni o.
No, ó yé mi. Bẹ́ẹ̀ni, ojú eléyìí Bẹ́ẹ̀ni.
Ojú mi wá. Ẹ̀yin ará ilé, tẹ̀yin àtàlejò wa bá ti wí ní
Àlejò wa, ẹ jẹ́ ká jọ máa bá ètò lọ láàrin èmi àti ṣé
Ọjà.
Torí pé torí pé kí ni?
mọ̀ pé Torí pé ètò ń lọ. Mo ṣe ní ká máa bá ètò lọ.
Ló fi jẹ́ àárín wa Láàárín wa, ẹ mú dá lóhùn pẹ́yìn àti ẹ̀ láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Ó ti ń jowú.
Ìwọ ló mọ̀ o.
Kò mọ̀ pọ́kùnrin sọ́kùnrin.
Ìwọ ló mọ̀.
Ó dà, mo wá tún ní ìbéèrè yìí pé ṣé ó tún dín ó ní oúnjẹ téèyàn tún gbọ́dọ̀ máa jẹ ní àsìkò téèyàn bá ń ṣe?
Kó má di wípé olúwo ó lóun fẹ́ lọ rìn sí olúwo jẹ̀bà.
Torí ẹlòmíì Ẹlòmíì á jẹ̀bà, àmàlà, gbogbo nǹkan báyìí, pé ṣé oúnjẹ náà tún ní ipa tó ń kó?
Bẹ́ẹ̀ ni, oúnjẹ nípa tó kù, torí pé wọ́n máa ń sọ̀rọ̀ balanced diet. Tá a bá ń sọ̀rọ̀ nípa irú àwọn tó sanra, ní àwọn oúnjẹ tó yẹ kó máa jẹ. Ṣe rí àwọn nǹkan tí ò bá ti ní ṣúgà nínú, tí ò dùn, èèyàn gbọ́dọ̀ máa jẹrú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kó máa mu bóyá àwọn drinks. Kò ń ṣe kí wọ́n máa mu Coke, kó máa mu tí, àwọn tí náà ṣúgà pọ̀ ńbẹ̀. Ẹni tó bá ti mu àwọn irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń fa ìpalára fún yàn. So èèyàn gbọ́dọ̀ máa omi dára, omi dára lọ́pọ̀lọpọ̀. Kò ń ṣe gbogbo nǹkan lèèyàn máa ń fẹjú sí pé òun rí gbogbo eléyìí ńlẹ̀, mo fẹ́ máa mú, mo fẹ́ máa mú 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 eléyìí, gbogbo ẹ̀, ara ló máa ń sẹ̀ sí. Díẹ̀díẹ̀ tí wọ́n bá ti múra àwọn kinní yẹn, gbogbo kinní yẹn á máa accumulate sí gbogbo ara. Bó ti rí i pé kẹ́ ẹ tó mọ̀, gbogbo ara á máa tóbi, gbogbo á máa yọ, ikùn á máa yọ. Ó tiẹ̀ wá wọ́pọ̀ lọ láyé òde òní, ikùn ló máa kọ́kọ́ yọ. Tó bá ti dẹ́nu Àmẹ́ tó lóyún, àmẹ́ tó lóyún, àtọkùnrin àtobìnrin.
Ẹni mẹ́ni tó lóyún. Èèyàn ní ikùn rẹ̀ yọ.
So ó gbọ́dọ̀ ní àwọn ohun tí a gbọ́dọ̀ máa ṣe. Then oúnjẹ wa gbọ́dọ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Àti wípé
Olúgbénga, ṣó ń gbọ́?
Tí kò ń ṣe oúnjẹ gàkí.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Olúgbénga, ṣó ń gbọ́? Mo kàn ń béèrè bóyá ò ń gbọ́ wọn. Àjà bí Olúgbénga ṣáà ń jà ni.
Kò síjà, kò síjà lórí ọ̀rọ̀ wa.
Ẹ jẹ́ ká fi gbogbo sí ẹ̀yìn ètò.
Ó dáa.
Mo gbádùn
Bí mo ṣe ń sọ, àwọn oúnjẹ wa gbọ́dọ̀ wà níwọ̀ntúnwọ̀nsì, torí pé à ń try àti curb àwọn diet wọ̀nyẹn ni kí gbogbo má bàa ṣe sára. So irú àwọn oúnjẹ tí a mọ̀ pé oúnjẹ ká jẹ ẹ̀bà láàárọ̀, jẹ ẹ̀bà lọ́sàn-án, jẹ ẹ̀bà lálẹ́. A ti mọ̀ pé Nàìjíríà la wà, ohun tá a bá rí la máa ń jẹ. Àmọ́ ṣe mọ̀ pé mo ní nǹkan mẹ́ta tí èèyàn gbọ́dọ̀ fọkàn sí, ó ní wípé focus, determination and patience. Ìyẹn ni wípé èèyàn gbọ́dọ̀ pinnu kí èèyàn dẹ̀ fojú sí nǹkan tó fẹ́ ṣe. Tí oúnjẹ bá wà, èèyàn gbọ́dọ̀ jẹ níwọ̀nba níwọ̀nba, àti wípé àkókò tí èèyàn máa jẹun, èèyàn gbọ́dọ̀ jẹ́ kó lọ, especially irú alẹ́, kí èèyàn ti jẹun bí aago 6 sáago 7, ká máa jẹun ká sùn, ká ní a fẹ́ jẹun aago 10, aago 11 lálẹ́, aago 12, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ kò jẹ́ kó jẹ́ digest, gbogbo á kàn ṣẹ̀ sára.
Tó bá jẹ́ pé èèyàn jẹun ní bí aago 6 yẹn tí ebi tún wá pààyàn ní bí ọwọ́ aago 10 yẹn, ṣé á lọ sùn lébi?
Olúgbénga, bíi pé ó mọ ọdún tí mo fẹ́ bẹ̀rẹ̀ pé bébí bá wá tún pààyàn kí Olúwa rẹ̀ ó ṣe sójú ọmọ ká jẹ ìyá ni?
Ẹ lè ní irú àwọn coffee. Coffee.
Olúgbénga, kọfí èmọ̀ kì í dùn.
Ẹ kì í dùn. Òun náà mo ti sọ lẹ́ẹ̀kan pé a gbọ́dọ̀ máa jẹ nǹkan tó bá dùn.
Ẹ mọ̀ bínú àlejò wa ò, torí ìmọ̀ bó ṣe ń gbé mi inú ni ó mọ̀ gbé àwọn aráalé wa mí náà nu Ẹni kọfì nígbà balẹ̀ bí ń pa mí tẹ́ni mo mu kọfì ìjọ tó yọ lólúgbénga odòwò ládọ̀rùn lárú yìí.
Àwọn oúnjẹ yìí.
Ẹ fira wá àwọn òyìnbó náà, wọ́n lè jí láàárọ̀ kọ́kọ́ mu kọ́ọ̀pù kọfí kan kọ́ dẹ̀ máa lọ bí iṣẹ́ wọn.
Ẹ má gbàgbé pé ṣé táwọn òyìnbó ṣe kì í ṣe òun là.
Ẹ ti sọ̀rọ̀ síwájú wọ́n tẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ wọn síwájú pé Nàìjíríà la wà.
Nàìjíríà la wà, bẹ́ẹ̀ ni.
Nǹkan tá a bá rí là ń
Ẹ no, a ti jẹun gba aago 6 sago 7, tí nǹkan kan bá tún máa wọnú ikùn yẹn, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa láti a lè léso sílé.
A lè ní
èso bóyá ọsàn.
Èso mélòó láwàá jẹ tá a fi yó báyìí?
Ah, ẹ tún ní jẹ, ẹ kò ẹ tún ẹ nígbà tí máa jẹ kẹtù yó ìwọ̀nba.
Ẹ rí i pé Afọláṣayọ̀ ń tẹnu mọ́ ìbéèrè yìí torí ẹ mọ̀ bí alájẹ ìbọ́kọ̀.
Níwọ̀nba. Dà pé wọ́n nífẹ̀ẹ́ sí kán máa jẹun.
Ìwọ ló mọ̀ òun orí òwí ẹ̀yin aráalé ẹ̀gbọ́n, àwọn aráalé mò ń bá béèrè béèrè o.
Ẹ bá mi yànnàná rẹ̀ fún dáadáa kó yé.
Àwọn aráalé mò ń bá béèrè, Olúgbénga ń wojú rẹ o.
Ẹ mo mọ̀ pé àwọn ló ń bá béèrè béèrè, ṣùgbọ́n èrò ọkàn rẹ papọ̀ mọ́ ti àwọn aráalé náà.
Ẹ mọ̀ bínú ẹ àlejò ẹ jọ̀ọ́, ṣé mo tóbi jù?
Ó tó àtóbi kẹ̀.
Ó dá báyìí.
Ẹ bá mi yànnàná ẹ̀ fún dáadáa torí alájẹ ìbọ́kọ̀ tí
Ó dá báyìí. Àmọ́ èèyàn tóbi jù, èèyàn ò tóbi jù, eré ìdárayá ó jẹ́ ohun tó ṣe kókó, èèyàn gbọ́dọ̀ máa ṣe.
Ṣe kókó.
Bí mo ṣe wà yìí, mo ò sanra, ojoojúmọ́ ni máa ń ṣeré ìdárayá. Ó máa ń jẹ́ kí okun ara kó jí pépé, àìsàn ó lé àìsàn dànù. So gbogbo àwọn kan bẹ́ẹ̀ yẹn kò di pé ìgbà téèyàn bá sanra ló fẹ́ máa ṣe àwọn àjọ bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀ rí i pé kankan náà lèmi àti yín báyìí pé eré
Àwọn náà wà déédéé, wọ́n kàn jóbìnrin náà ni wọ́n lómi lára díẹ̀ náà.
Ó ń tanra rẹ ní ìgbà tí wọ́n wọlé jẹ wà bákan náà, wọ́n dápé jù ọ lọ.
Wọ́n ní mo dápé.
Kí ló kí ló ń wí?
Wọ́n ní mo dápé, mo dápé lọ́wọ́.
Ẹ mọ̀mọ̀ dá lóhùn jàre o. Ẹ ní oúnjẹ ìwọ̀ntúnwọ̀nsì ni ká máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá gbọ́ ká wá sọ wípé bóyá àwọn tó ti jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bíi ká jẹun oúnjẹ alẹ́ ní bíi aago 10, ká jẹ ní aago 11, Àgàgà irú àwọn tó ń gbé Èkó, àmọ́ bí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ bí ṣe mọ́ ń rí, tó wá jẹ́ pé ọdún tán bá tó délé náà ni wọ́n wò pé kí àwọn jẹ.
Torí pé tí wọ́n bá ti fi iṣẹ́ dé.
Irú àwọn èèyàn bóun náà ṣe ṣàárín sí? Àbí ṣé àtinú ọkọ̀ láago 6 náà wọ́n ti jẹun tó di pé gbà tán bá ebi ó pààyàn?
Ṣé mọ̀ pé irú situation bẹ́ẹ̀ yẹn, irú àwọn tó ń gbé Èkó, wàhálà látàárọ̀ títí lè àfiṣó ni. Ẹni mi wà ní agbègbè tí a wà yìí, láti inú ilé rẹ̀ sínú mọ́tò, inú mọ́tò síbi iṣẹ́, kò ń ṣiṣẹ́ kankan. Tó bá jókòó báyìí, ẹ bá mi gbé wá, ẹ bá mi gbé wá, ẹ bá mi gbé wá. Wàhálà Èkó gan pọ̀. Súnkẹrẹ ọkọ̀ lọ sókè lọ sísàlẹ̀, ìyẹn gan ti ó ti dúró fún eré ìdárayá. Àmọ́ ìyẹn ò wá ní wípé kí a máa jẹun ní aago Ala bẹ́ẹ̀ ni.
aago ńláńlá. Tó ẹ kémi tí wàá béèrè pé ẹlòmíì tó jẹ́ wípé ó ti sanra, tó wá jẹ́ pé ó wò wípé bí mo bá ń ba lọ báyìí lọ má yẹ kó jẹ́ pé ara sísọ yìí ni ó pa olúwa rẹ̀, tó jẹ́ pé ẹlòmíì ò tiẹ̀ fẹ́ lè dára gbé tó bẹ́ẹ̀ mọ́. Irú àwọn èèyàn báyẹn, kí ni àwọn eré ìdárayá tẹ́ lè sọ wípé bíi kí wọ́n máa ṣe, kí wọ́n fi bẹ̀rẹ̀ pé àwọn tiẹ̀ fẹ́ jò ní báwọn ṣe tóbi tó?
Mo ti sọ ní ẹ̀ẹ̀kan nígbà tí mo sọ̀rọ̀ ni pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹni ni pé ohun tí wọ́n bá ń ṣe, gbogbo àwọn activities tí wọ́n bá ń ṣe nínú ilé, wọ́n gbọ́dọ̀ máa ṣe. Kò di pé kí wọ́n máa ní kẹ́nìkan bá wọn ṣe, kẹ́nìkan bá wọn ṣe. Lẹ́yìn náà, wọ́n máa wá olùkọ́ni Ìbáramu bí irú tiwa láti yànnàná àti láti tọ́ wọn sọ́nà ohun tí wọ́n máa ṣe, bí ohun tí wọ́n máa ṣe. Òkè ó lè wọ́n lè ó ṣeé ṣe kí wọ́n má lè lọ sí bíi gym àbí stadium àbí kinní kan ládùúgbò wọn. Wọ́n lè rìn láàárọ̀ kan padà, kí wọ́n bá ti mú wọn kán ti làágùn, kán ti ṣiṣẹ́ tó làágùn yẹn máa jáde, nítorí pé tí a bá fi sílẹ̀ bẹ́ẹ̀, ohun tó burú ni. Ó lè mú ikú lọ́wọ́. Oríṣiríṣi àìsàn á wọlé. Ẹni tó sanra gan, tó bá dúró lórí ẹsẹ̀, ó máa pa lára, nítorí pé upper body, upper extremity rí ó pọ̀ jù sálẹ̀ nígbà tí Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rá kò dá lára.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rá.
So àwọn eré ìdárayá tó máa ṣe yẹn, tó bá ṣe yẹn láti máa rìn, then kó máa jog bóyá sọ lẹ́ẹ̀kan yẹn. Lẹ́yìn náà, wọ́n máa ṣe àwọn pẹ́pẹ̀pẹ́ díẹ̀ bí àwọn abdominal, àwọn sit up, ká máa gbára sẹ́gbẹ̀ẹ́, ẹ̀hẹ́n, àwọn aerobics, eré láti máa jó. Ijó dára.
Bẹ́ẹ̀ ni.
Eré ìdárayá náà ni.
Èmi tiẹ̀ fẹ́ràn ijó lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀kọ́ máa jó. Ẹ̀hẹ́n, ṣe mọ̀ pé ẹ tún wọra yín. So eré kéèyàn máa jó bí àwọn aerobic dance, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, ó dára láti jẹ́ kí
Ẹ̀rọ àwọn ijó ti
Kò ń ṣe ijó pàlóńgò.
Ìbílẹ̀ tí wàá ń bíbá.
Àánú kò ń ṣe àwọn irú ijó bẹ́ẹ̀ yẹn.
Bíi sáńkú.
Ó ní àwọn ijó kan tó yẹ pé gbẹ́sẹ̀ sókè, gbapá sókè, ó yá, gbórí sọ́tún, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ẹ̀yin ará ilé wa gbà mí.
Àbílòlò kòǹbà.
No, kò ń ṣe irú kan bẹ́ẹ̀ yẹn.
Olúgbénga ò ní pa Olúgbénga ò ní pa mí.
Bọ̀ díẹ̀ díẹ̀ Lẹ́yìn tá a bá ti kọ́bọ̀ àwọn oúnjẹ tí à ń jẹ, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, a tún máa máa ṣe àwọn kan bẹ́ẹ̀ yẹn.
Tọ ẹ ní pé ẹ sọ lẹ́ẹ̀kan pé ká máa jẹ èso. Ṣó ní orú èso tí a lè mọ jẹ ni, àbí gbogbo ohun tá a bá ti rí pé kínní èso ni, gbogbo ẹ̀ náà ni a lè mọ fi sẹ́nu?
Èso
Torí a mọ̀ pé èso pọ̀ o.
Èso pọ̀. Èso tá a bá ti rí, òun ni kí a máa jẹ, torí pé tá a bá wo agbègbè wa, ok, apple wà, ọsàn wà, ọ̀gẹ̀dẹ̀ wà, Cucumber, watermelon.
Watermelon.
Tá a bá, àmọ́ kí a jẹ níwọ̀nba.
Ká mọ̀ tún jẹ́ ẹ̀yìn Wọ́n náà kí wàá láàmú jẹ báyìí, oúnjẹ ní àmọ́ jẹ púpọ̀.
Ká má tún jẹ náà jù. Béèyàn kó ọsàn márùn-ún, ọsàn 10 sílẹ̀, tó bẹ̀ sí ní mú lójú kan náà, ó ṣeé ṣe kó máa yàgbẹ́. Ó gbọ́dọ̀ jẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará ilé, àbí Kí láwa ṣe báyìí? Ẹni ó jẹ ìwọ̀ntúnwọ̀nsì.
Gbogbo Bẹ́ẹ̀ ni, Ìwọ̀ntúnwọ̀nsì náà ni.
àìtún ní àmọ́ jèso, èso náà tún ní díẹ̀. Ṣáà wá nírù.
Inú rẹ̀ ti ń dẹ́rù bà.
Ẹ fẹ́ rù.
Kì í ṣe torí ara mi mo ṣe ń béèrè o.
Ẹ fẹ́ ẹ tó sanra, kí ló fẹ́ ṣe?
Ó fẹ́ jò ní, ṣùgbọ́n kò wá tún ní dáká jòjù, kó má di pé wọ́n mọ̀ rò pé olúwẹ̀ ti kárùn ni.
Ẹ kò ní jòjò.
Kò ní jòjù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n
Àmọ́ ó gbọ́dọ̀ máa ṣe.
Olúgbénga, bí àlejò wa ìṣe sọ̀rọ̀ igun, ẹ̀rù wọn ń bà mí lórí àpàlejò fẹ́ burú díẹ̀. Wọ́n ní kò ní jòjù. Nǹkan ṣàdúró lé lórí náà ni pé oúnjẹ díẹ̀, èso díẹ̀, ká wá mọ mu omi púpọ̀.
Omi dà.
Omi ò ní kó pọ̀, kó oúnjẹ mọ́ pọ̀.
Ọ bẹ́ẹ̀ ni.
Olúgbénga, wọ́n lómi ló dáa kó pọ̀.
Wọ́n lómi dá lára tí kò sí ṣúgà bí nǹkan kan nù.
Ẹ bẹ́ẹ̀ ni. A lè mu àwọn èso ohun tí bíi beverages tí ò ní ṣúgà tó pọ̀ nínú. Bá a tiẹ̀ máa mu Coke, a lè mu kékeré ká fomi dilute ẹ̀.
Tá a bá ṣe wá fẹ́ mu Coke yẹn, nǹkan tí wọ́n ń pè ní energy drink.
Energy drink, ẹ lè mu energy drink, àmọ́ níwọ̀n
Ṣé a lè máa
Olúgbénga.
gbogbo ohun náà níwọ̀nba.
Níwọ̀nba.
Energy drink tí ó rà pé ibi tẹ́ ẹ̀ ń gbé energy drink yẹn lọ, bí ẹni pé ohun tó lágbára ni.
Tọ́. Àlejò wa yé yóò dáa Ẹ ti rí súra rẹ̀ lára rẹ̀ bí ṣe ń bí.
Nǹkan tí ò yé mi ni mo béèrè.
Ó ti ń fẹ̀gbẹ́ ẹnu bèrè báwọn tí ọ̀tọ̀ níbi Olúgbénga Olúgbénga
Ó yé mi. Ṣe mọ̀ pé oríṣi energy drink ló wà?
Bẹ́ẹ̀ni.
Ó dà pé ibi tẹ́ ẹ̀ ń gbé lọ yẹn ẹ ó fẹ́ àwọn energy drink bẹ́ẹ̀ ṣe rí, kò ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó fẹ́ lágbára. Olúgbénga, ṣe ń tán sọ yí ọ?
Ó ti yé mi.
Ẹ̀yin ará ilé, ó ti bá yín béèrè, àlejò wa náà sì ti ní ká gbogbo nǹkan tán bá tọ́ ṣàti sọ ni pé ìwọ̀n tí wọ́n Ṣùgbọ́n gbogbo nǹkan tàlejò wa sọ, omi ní nǹkan náà ni a mọ̀ ọ́n mu lọ.
Ìwọ̀ntúnwọ̀nsì.
Kò sí pé bóyá lójúmọ́ iye omi báyìí la gbọ́dọ̀ mọ̀, àbí iye tá a bá ti lè mu náà ká mọ̀ ọ́n lọ.
A lè máa mú mi bí ẹran.
Tọ́.
A lè máa mú tá a bá jí láàárọ̀, ó dáa téèyàn bá sùn, tó bá jí láàárọ̀, ohun àkọ́kọ́ ni kó mú omi.
Bí ìwọ̀n mélòó la tiẹ̀ lè mú láàárọ̀ kùtùkùtù tá a bá kọ́kọ́ jí?
Kọ́ọ̀pù 2 ti dà.
Méjì.
Bẹ́ẹ̀ ni.
Méjì.
Méjì tán tán láì lóúnjẹ nú.
Kọ́ọ̀pù 2.
Kò ní lọ.
Láì sóúnjẹ
Ẹsẹ̀ jí ni náà, ẹ̀ tí jẹun. Tẹ bá sùn, tẹ bá jí, ẹ mú omi kọ́ọ̀pù 2.
Tí ò bá lọ kọ́ bò láti sí.
Ó máa lọ.
Bí ká ti àfojú wò pé bí omi kọ́ọ̀pù mélòó la
Ṣẹ́yìn jẹun lójú oorun ni?
Èmi ò jẹ́ lójú ẹ Ẹ àlejò wa, ẹ mo ti ní ìrírí rẹ̀ rí ló jẹ́ mọ́ béèrè, torí kọ́ọ̀pù.
Bẹ́yìn sùn.
Kan gan lásán gan tipátipá. Èmi sì jẹ́yàn kan bóyá pé bí n bá tí ìfóúnjẹ sínú mi bá ní mo kọ́kọ́ mu mi inú mọ̀rùn mi, ṣé bí n ṣe mọ̀ mú lọ náà nu tí ó fi bá mi lára mu?
Ẹ máa jẹun.
Kí n mọ jẹun kí n tó mú.
No, ẹ lè jẹun kẹ́ tó mú.
Tó bá ṣe mú tán.
Ẹ ti sùn, ẹ ṣe jí ni. So ẹ mú mi, bó jẹ́ kọ́ọ̀pù kan.
Kí n ṣáà tí kó fi kí n kó jẹ́ kọ́ọ̀pù kan.
Kẹ́ ṣáà tí, Bó jẹ́ tíì àti búrẹ́dì láàárọ̀, yẹn náà dáa.
Tí àti búrẹ́dì.
Bẹ́ẹ̀ ni, tíì àti búrẹ́dì.
Tó sì jẹ́ pé àmọ̀gbà tá a tún dé láti iṣẹ́ táwa jẹun tó.
Àbí mo ṣe ń wojú yín, ó dà pé ẹ máa like àmàlà, bí akẹ́ jí láàárọ̀ kẹ́ kó àmàlà iyán síwájú.
Ẹ kẹ́ wá máa wò mí tí ì tiẹ̀ wá nífẹ̀ẹ́ sí àmàlà bíi báwọn.
Ẹ mọ̀ pé mo ti sọ síwájú náà pé inú rẹ̀ ló ń dẹ́rù bà.
Ìwọ ló mọ, ìwọ ló mọ. Ẹ ẹ̀yin ará ilé, ẹ mọ́mọ́dé Olúgbénga ló ń ṣe ó dà pé àtolúgbénga àti àlejò wa ti fẹ́ máa pàdé àpòpọ̀, wọ́n ti fẹ́ máa gbẹ̀yìn bẹ́bọ jẹ́ fún mi, ṣùgbọ́n ìnígbà ó yẹ kẹ́ mọ irú èèyàn tẹ́mi jẹ́, ìnígbà ìmọ̀ àwọn náà tán bí owó lónìí ni. Ṣùgbọ́n ẹ mọ̀ pé mo ti mọ́ sọ fún yín wípé kò ní da kí tọ́ gbẹ lẹ́nu. Nítorí náà, ẹ jẹ́ ká dókè lọ́ọ̀ lọ rèé mú mi. Ẹ má yí kúrò ń bẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ẹ fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò Káàárọ̀ Oòjíire náà ni ẹ wà ní ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ààyè tó rẹwà. Ẹ dẹ̀ máa máa wò pé kí ni nǹkan tí a ti ń gbé yẹ̀wò. Òun náà ni àwọn eré ìdárayá tí a lè máa ṣe kí a má bàa tóbi jù, tí àlejò wa sì ti ń bá wa yànnàná rẹ̀. Orúkọ àlejò wa tó sì ti ń bá wa yànnàná rẹ̀ náà ni Akínnítirẹ̀ Olúwaṣeun, tí wọ́n jẹ́ olùkọ́ni ìbáramu. Bó tiẹ̀ jẹ́ wípé ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìbéèrè, ẹ kọ́kọ́ fẹ́ máa ṣe tọ̀dọ̀ mi, ṣùgbọ́n ní ìsìn, bóyá torí pé ẹ̀yin àtOlúgbénga jọ ọjọ́kùnrin sọ́kùnrin, tẹ̀sí tó wájú ojókòó sẹ́gbẹ̀ẹ́ ara yín, òun ló fi wá di pé ti fẹ́ máa lẹ̀ dí àpò pọ̀.
Òdodo ọ̀rọ̀ lẹ́ ń sọ, àbí àlejò?
Òdodo ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni,
Òdodo ọ̀rọ̀ ló ń sọ. Èmi tẹ̀ wá ní ìbéèrè kan. Àwọn obìnrin kan láyé òde òní, ó ní kinní kan tó ń lò sí ikùn wọn tó ń pè ní Bẹ́líìtì tó ń lò pé
Bẹ́ẹ̀.
Tummy
kíkùn àwọn fi lọ sí
Ṣé kínní tiẹ̀ mú ṣiṣẹ́?
Ṣé tiẹ̀ wọ́n ṣiṣẹ́, àti pé ṣé eré ìdárayá kan wà tó lè jẹ́ kíkùn wọn yẹn lọ sílẹ̀?
Ara ohun tí a ti sọ látàárọ̀ náà ni tẹ̀rí.
Láì lo bẹ́líìtì yẹn.
Mo ní nǹkan mẹ́ta tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Yẹn ni pé tí wọ́n bá pinnu pé wọ́n fẹ́ ṣe nǹkan, òun ni wọ́n máa lo bẹ́líìtì tí wọ́n máa ń fi ṣe kinní yẹn. Ẹ náà ẹ wo àwọn obìnrin wa òde òní tó ń lo irú kinní wọn, ara wọn ò balẹ̀ nínú ẹ̀, nítorí pé kinní yẹn ó mú ikùn wọn papọ̀ báyìí.
Kò tiẹ̀ ní jẹ́yìn ò lè mí dáadáa.
Bẹ́ẹ̀ ni. So irú àwọn kan bẹ́ẹ̀ yẹn, ó kù díẹ̀ káàtó. Ó dáa kí wọ́n pinnu wípé wọ́n fẹ́ máa ṣe àwọn eré ìdárayá kí gbogbo àwọn ọ̀rá ara yẹn kó ba lè lọlẹ̀.
Ṣùgbọ́n ẹ má bínú àlejò, àwọn míì tó wá jẹ́ wípé wọ́n máa ń lọ sí irú ibi tó ti ń ṣe eré ìdárayá ìyẹn tá a mọ̀ sí gym, tó jẹ́ pé wọ́n so kínní ìmọ́nú tí wọ́n sì tún mọ̀ ṣe eré ìdárayá, ṣé èèyàn náà dàbí béèyàn bá ti fẹ́ ṣe kéèyàn ṣáà lọ láì so kínní mọ́nú, àbí èèyàn tún lè?
Èèyàn ò gbọ́dọ̀ so mọ́nú.
Èyí ò gbọ́dọ̀ so.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀ èmi tẹ̀ sí ní bóyá yín ní kí Olúgbénga kí ìwé ìwojú rẹ̀ pé bóyá
Èèyàn
Ó fẹ́ ní kí n ra bàǹtẹ́ àbí ìgbànú sì ni.
kó rà fún mi. Èmi ẹ ṣe bàǹtẹ́, Olúgbénga, bàǹtẹ́ bíi bó láì ṣe pé a fẹ́ lọ jagun.
Wọ́n ló dàbí ìgbànú àbí bàǹtẹ́ ni.
Ṣé bàǹtẹ́ lẹ pé àlejò?
Àbí ṣé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí?
Wọ́n ní bẹ́líìtì.
Bàǹtẹ́ kọ́ o, Bẹ́líìtì ikùn ni.
Ṣé bẹ́líìtì?
Olúgbénga, bàǹtẹ́ rú rẹ tí ń bá mi sọ tí ń sògùn ni.
Tẹ́ bá gbé bàǹtẹ́ wọnú gym,
Ṣáwọn èèyàn ní sá lọ abẹ́ wa gbà mí lọ́wọ́ Olúgbénga, ẹ̀yà ara lé bàtẹ́ bíi bò ó.
wọ́n máa sá fún yín.
Ó dà, mo ti gbàgbé bẹ́líìtì.
Wọ́n lè máa gun kẹ̀kẹ́ náà.
Kẹ̀kẹ́.
Àti wọ́n lè máa wẹ̀ sún mi.
Irú ẹ̀yin, èmi tẹ èmi mo nífẹ̀ẹ́ sí ká mọ wẹ̀ ṣùgbọ́n ẹ tiẹ̀ dúró ná lórí ọ̀rọ̀ kẹ̀kẹ́ ọ̀hún, torí ó ti pẹ́ tí irú èmi báyìí tí mo ti fẹ́ kọ, ṣùgbọ́n mi bá ti ń gùn níṣe ni mò ń dà lulẹ̀.
Ká máa
Ṣé irú yín báyìí náà lè wá bá yín pé tọ̀, mo fẹ́ kọ́ bọ́ ṣe ń gun kẹ̀kẹ́ tẹ́ kọ́ wa ní gbogbo rẹ̀, ṣùgbọ́n lórí
Agbára Ọlọ́run. Lérí owó yìí náà.
Tọ̀ tí èmi tiẹ̀ mo ti fẹ́ béèrè tẹ́lẹ̀, ṣùgbọ́n mo wò wípé ìmọ̀ béèrè àti wá débẹ̀ báyìí. Irú bẹ́ẹ̀ ṣe ni wípé ẹlòmíì tí ò ní àǹfààní láti lọ sí ibi tí wọ́n ń pè ní gym láti sọ pé àwọn fẹ́ lọ máa ṣe eré ìdárayá ńbẹ̀, tó jẹ́ pé inú ilé ni wọ́n ti fẹ́ máa ṣe, ẹni wọ́n lè perú yín báyìí kẹ́ lè máa fún wọn ní ìtọ́ni pé báyìí ni o ṣe ṣe o, mọ̀fọ̀rùn kan o, gbórí òkè, gbẹ́sẹ̀ lẹ̀ báwọn. Irú bẹ́ẹ̀ bá wá bá pè yín báwọn, bí irú bí èlò ni ẹ fi máa ń bẹ̀rẹ̀ kí n mọ̀ bóyá ń sá lọ ni àbí ń dúró? Ẹ rí i pé orí mi ti ń wálẹ̀ báwọn.
Lórí ètò báyìí, a lè sọ̀rọ̀ yìí báyìí láǹgbà, àmọ́ Oye tí agbára lè ká náà ni, kò ń ṣe wípé 1 million kíní kan.
Pé jẹ́ múrí 5 náà ni.
Gym mi wà báyìí tó jẹ́ pé lóṣù kan, ₦5,000 ni.
Ìyẹn 5,000.
5,000. Mọ̀ pé owó tó ṣe ní ten thousand Ẹ̀hẹ̀, so díẹ̀díẹ̀.
Kò gajara lọ.
Àmọ́ tí a bá ní ká máa wò ó, owó yẹn kò jẹ́ ohun tó jẹ́ nǹkan gbòógì. Ẹni tó bá sanra nínú kó máa lo oògùn.
Oògùn.
Oye téèyàn máa ná lórí oògùn ó ju owó téèyàn máa ná lórí fitness program lọ. Ẹ wo, nínú kó máa wo pé ó sanra, àìsàn á wọlé, oríṣi á wọlé, wàá máa lọ sọ́dọ̀ dókítà, wàá máa lọ sílé ìwòsàn nígbàkúgbà lóòrèkóòrè, ó dẹ̀ tó à máa san lójúmọ́, o lè máa ná ten thousand.
Wọ́n tiẹ̀ ní tíì kan wà tí wọ́n ń pè ní
Slimming tea tí máa ń múyàn kéré.
Tí owó ẹ̀ tún
Kéré àwọn kìíní mọ́ ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ bá lo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó kàn máa enhance performance náà ni. Ẹ gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan tẹ́ ẹ máa ṣe yìí.
Eré ìdárayá.
Tẹ́ bá lo àwọn oògùn yẹn, tẹ́ ẹ bá ṣe àwọn eré ìdárayá, á kàn dàbí ẹni pé èèyàn ṣe nǹkan fún ó ṣiṣẹ́ fọ́jọ́ 3, ó tún padà, ó máa padà ní. Èèyàn gbọ́dọ̀ ṣe nǹkan tó jẹ́ gbọ́dọ̀ máa ẹ̀hẹ̀ tóògùn téèyàn bá rẹ̀ ti wà addicted to kó máa lo oògùn, ṣe mọ̀ pé ohun tí ò dára ni.
Kò sì ní ṣe nǹkan téèyàn lè mọ lò lọ. Kò dáa Bẹ́ẹ̀ ni.
Bí ò bá rówó ro oògùn yẹn mọ́, ara máa béèrè fún.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn eré ìdárayá tí a lè máa ṣe nínú ilé wa, ó kò jẹ́ ohun tó lágbára. A lè máa ṣe àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn nígbàkúgbà lóòrèkóòrè, ká má lè jẹ́ kí gbogbo àwọn kìnìún yẹn kó máa dá ọ lágara pé, "Ah, mo ò fẹ́ ṣe ó, ó rí bákan lára mi."
Ṣe rí ibẹ̀ yẹn lèmi tí ẹ̀ ṣe ń bọ̀ pé ń béèrè pé ẹ sọ lẹ́ẹ̀kan pé a lè mọ rìn àbí ká mọ jog tí ò jọ pé à ń sáré dáadáa báwọn. Nígbà bá wá ṣe é tó jẹ́ ntẹ́lúwa rẹ̀ ò ṣe rí, bóyá ẹsẹ̀ ní ròyàn ní bára ní ròyàn ní, ṣé bí n bá délé ń kọ́kọ́ sùn ń jẹ́ kára lílọ òun ẹ̀ ríro òun kó kọ́kọ́ lọ ná, bóyá bí ọ̀sẹ̀ 2 tára òun ò bá ro mímọ́ ní ṣètú bẹ̀rẹ̀, àbí pẹ̀lú ríro náà ní mọ̀ ṣe lọ?
Tẹ́ bá bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kí ara máa ròyìn bí ẹsẹ̀, kẹ́ máa wò ó pé kí ni, ẹ gbọ́dọ̀ dáwọ́ dúró.
Tọ́.
Ìyẹn ni pé ẹ gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ìpinnu. Ẹ gbọ́dọ̀ pinnu wípé tí ẹ bá dáwọ́ dúró, bóyá ẹ bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday nírọ̀lẹ́, ó dọjọ́ Tuesday, ẹ rò pé, "Ah, ara yín ò mú kó, ẹ lè gbéra, gbogbo ẹsẹ̀ ń dùn yín." Ẹ fẹ́ wá ní Tuesday, ẹ fi Wednesday sílẹ̀. Tẹ́ bá padà wá ní Thursday, the same pain yẹn lè ti padà.
Yóò wá dàbí pàṣẹ bẹ̀rẹ̀.
Lórí ìbéèrè tí
Tọ́.
Àmọ́ gbogbo kinní yẹn fún ọ̀bà ọjọ́ díẹ̀ náà ni. Ṣé mọ̀ pé ohun tí ò
Ni ó fi dùn yàn mọ́ra
Tí ò
mọ́ra,
tẹ́lẹ̀.
Gbogbo àwọn iṣan tó ti jápọ̀ sí àwọn ibì kan á padà sípò tiẹ̀.
gbogbo ẹ̀ máa ó máa tó.
Olúgbénga àgbà olódi dókítà tó mọ̀ pé ṣan ń já mọ́ra wọn.
Bí wọ́n ṣe
Ó máa tó.
Tó wà tábẹ́rẹ́ wọn wà fi sọ́pọ̀ ni.
ṣàlàyé ni mo ṣe fi ọpọlọ àti èrò ọkàn mi gbé wípé gbogbo á padà sípò.
Ó máa padà sípò.
Fúnrú àwa tí mo á ní irú ara ru tiyín báyìí, tèmi náà bá bẹ̀rẹ̀ sí ní máa ṣe jọ́mújọ́mú.
Gbogbo ẹ̀ náà ó máa ṣe, ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ irú ẹ̀jẹ̀ á máa lọ dáadáa.
Olúgbénga, kí ló ṣe ọ́ tó ń sọ rí báyìí? Olúgbénga, kí ló mú ọ?
Kún ní kò sí ọ̀nà tá a lè gbà ṣe.
Tọ́ ò ti bẹ̀rẹ̀ eré ìdárayá rẹ nu.
Mo ti bẹ̀rẹ̀.
Tọ́ ìyẹn lágbára o.
Níbi ìbéèrè tó wá ti béèrè tẹ́lẹ̀, tí a bá wo àwọn oníṣẹ́, bóyá iṣẹ́ ọwọ́ ni, tó yẹ pé wọn ò kì í fi bẹ́ẹ̀ ráyè láàrin ọjọ́ Ajé títí di bóyá bí ọjọ́ Sátọ̀dé ni wọ́n fi ń lọ síbi iṣẹ́, tó yẹ pé ìjọ Sunday nìkan náà máa ń ráyè wà ní ilé.
Ọjọ́ ìsinmi sì náà pé.
Ṣé ọjọ́ ìsinmi yẹn nìkan náà wọ́n lè máa fi ṣeré ìdárayá yìí? Torí ẹlòmíì tó bá fagídí tó bá fi agídí lọ ibi iṣẹ́ ní aago 7 àárọ̀, tó yẹ pé kó tó rí mọ́tò tó máa gbé débi iṣẹ́, á tún délé ní bí
Bí irú aago mélòó ló máa ń lọ ibi iṣẹ́?
Aago 5 sí 6.
Ẹlòmíì bí aago 8 ló tiẹ̀ máa délé kó tó dáná ṣe gbogbo ẹ̀tàn.
Bẹ́ẹ̀ ni.
Bí ọjọ́ ìsinmi yẹn nìkan ló máa ń ráyè, ṣé ọjọ́ ìsinmi nìkan ló dáa fún?
Ohun gbogbo ṣiṣẹ́ pọ̀ bákan náà ni. Ó lè jí lọ́wọ́ àárọ̀ bí aago 5, bí aago 6, bó ó tiẹ̀ lè jẹ́ 30 ìṣẹ́jú ni kó fi ṣe àwọn ohun tí a sọ yìí, bóyá ládùúgbò ẹ̀, kó kàn ra, kó rìn díẹ̀, kó ṣáà ti làágùn.
Kàṣà àti làágùn ni.
Bẹ́ẹ̀ ni.
A lè wà nínú ilé wa náà, kì í ṣáà ti rí pé mo ṣe nǹkan tí mo làágùn ni.
Ẹ máa ṣe àwọn iṣẹ́.
Ó ti tán yẹn, ìyún kéré.
Ìgbà tẹ ní ládùúgbò ẹ̀ pé kó rìn díẹ̀, ṣe mọ̀ pé àwọn ìlú kan ń bẹ tí kò fararọ tó yẹ pé Ọlọ́run ló ń ṣọ́yàn.
Èèyàn lè tètè jí bọ́ta.
Ọlọ́run ló ń ṣọ́yàn níbi àwọn ọ̀nà ọ̀gánnomi àbí ọ̀nà.
Èmi ò mọ̀ ń pa tó ń wí. Ẹ̀yin ará iléeṣẹ́ mèdè tí pè mí ò ìgbọ́rí ìmọ̀ tó ń wí.
tó yẹ pé gbogbo àwọn nǹkan báyìí náà ń yẹ̀bá fún, tó yẹ pé àṣà ń lọ ibi iṣẹ́, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń kó wa yọ nínú ewu fún lílọ bíbọ̀ ní ìpínlẹ̀ wọn rí. Ṣé wọ́n lè ní eré ìdárayá tí wọ́n lè máa ṣe nínú ilé fúnra wọn?
Wọ́n ti láàmú sáré kiri inú ilé náà ni.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn wọn kàn máa sáré kiri inú ilé.
Inú bí a compound wọn.
Inú àgbàlá.
Nínú àgbàlá wọn. Wọ́n lè ṣe yẹn náà, wọ́n lè ṣe yẹn náà. Lẹ́yìn náà, bóyá lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣe yẹn, tí wọ́n ti rìn díẹ̀ tàbí tí wọ́n ṣe àwọn eré tó mókun díẹ̀, wọ́n lè gbẹ́ní sílẹ̀, kí wọ́n ṣe àwọn nǹkan tó ń pè ní sit up.
Wọ́n sùn. Gbèmí gbọ́rọ̀ ẹni, èmi fẹ́ rò bóyá ẹni wọ́n sùn ni.
No, kò jẹ́ kí wọ́n sùn.
Tọ̀.
Gbogbo nǹkan tí à ń sọ yìí, nǹkan tó bá ti múyàn kó jẹ́ bí 30 ìṣẹ́jú, 40 ìṣẹ́jú fọ́jọ́ kan.
Ó ti tó.
Plus one náà ni.
Tọ̀.
Àbí kó máa gun kẹ̀kẹ́.
Ó, ìyẹn náà dáa, mo ti sọ lẹ́ẹ̀kan.
Tọ̀, èmi tẹ̀ fẹ́ béèrè wípé ẹlòmíì, bóyá títóbi rẹ̀ ó bẹ̀rẹ̀ látìgbà tó bẹ̀rẹ̀ sí ní bímọ. Tí eré ìdárayá yìí, mo wá fẹ́ béèrè pé nígbà tá a bá lóyún sínú, ṣó lérè ìdárayá téèyàn lè máa ṣe tó fi jẹ́ wípé gbà tá a bá bímọ tó ara fi máa lè tètè padà bọ̀ sípò, àti wípé lẹ́yìn tá a bá bímọ tán náà, ǹjẹ́ ó ní àwọn eré ìdárayá náà tó yẹ pé a sì lè máa ṣe tó fi jẹ́ pé ara máa padà bọ̀ sípò, tó lúwẹ̀ ò ní di àpẹẹrẹ àjàṣẹ́ kalẹ̀?
Ìyẹn ìyá pàtì.
Ìyá Ọlọ́run wò Olúgbénga.
Ẹ dáa. Aláboyún, ó ní àwọn eré ìdárayá tí wọ́n lè máa ṣe.
Àwọn náà lè máa ṣe eré ìdárayá.
Wọ́n lè máa ṣe, àwọn lè máa ṣe níwọ̀nba.
Bágbára wọn bá yẹ ká.
Bẹ́ẹ̀ ni, bágbára wọn bá ṣe ká. Kò dàbí ní pé kéèyàn lóyún báyìí, kó kàn jókòó, bá mi gbélé wa, bá mi gbélé wa. Nítorí pé dókítà tó bá lọ sí ilé ìwòsàn, dókítà sọ pé kó máa ṣe àwọn eré ìdárayá díẹ̀díẹ̀ nítorí pé ọjọ́ òkúnlẹ̀ àbíamọ, kó ba lè rọrùn.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo ṣe báwọn o. Ilé ìwòsàn.
Torí ẹ̀.
Eré ìdárayá náà tún máa ń ràn wọ́n lọ́wọ́ tó bá di pọ́n fẹ́ bímọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ṣe mọ̀ pé eré ìdárayá ohun ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló ń gbà ran àgọ́ ara lọ́wọ́.
Ṣùgbọ́n eré ìdárayá táwọn aláboyún lè ṣe ní bí kí wọ́n máa rìn láti ibì kan síbòmíràn.
Ṣẹ́rẹ́ ok. Bẹ́ẹ̀ni, tẹ́ bá rí i pé tán bá lọ clinic ní àárọ̀, àwọn dókítà tó wà níbẹ̀ wọ́n máa ní kán gbápá sókè o, ẹ gbẹ́sẹ̀ sókè o, ẹ ṣe báyìí o. Àwọn nǹkan tó ń kọ́ wọn bẹ́ẹ̀ náà, wọ́n gbọ́dọ̀ máa ṣe
ṣe nílé, torí ẹlòmíì bó bá ti kúrò nílé ìwòsàn bẹ́ẹ̀, ó ti tán, tún di ọjọ́ tán bá tún lọ kó tó di pé wọ́n mọ̀ ṣe.
wọ́n gbọ́dọ̀ máa ṣe ṣe mọ̀ pé ó máa ná ọjọ́ tó máa fún wọn, bóyá ẹ̀ẹ̀kan abẹ́ méjì lọ́sẹ̀ ni.
Lọ́sẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́dọ̀ máa ṣe nílé, bó tiẹ̀ jẹ́ bí 20 ìṣẹ́jú tàbí ìṣẹ́jú 10, á tiẹ̀ jẹ́ kí ẹ̀jẹ̀ kó lè circulate, kó lè flow dáadáa ní àgọ́ ara àti gbogbo àwọn iṣan gbogbo tó ti papọ̀ kán ba lè wà dáadáa sípò.
Padà bọ̀ sípò. Ẹ̀hẹ́n, ní ẹ sọ síwájú lẹ́ẹ̀kan pé kì í ṣe wípé bóyá èèyàn wò pé mo tóbi, tí n bá ti fi bóyá bíi wákàtí bíi mélòó kan fi ṣeré ìdárayá ń jò, àbí pé kìíní pé kì í ṣe pé bóyá ẹ̀kan náà ni yóò ṣẹlẹ̀.
Èèyàn gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Sùúrù, torí èmi tẹ̀ fẹ́ kẹ́ wá bá wa bẹ ìyànnà náà rọrùn dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jẹ́ àwọn tó ń wò wá báyìí ni ó lè jẹ́ wípé wọ́n ti ń ṣe irú nǹkan báyìí pé lẹ́nìí mọ̀ bẹ́ sókè, mọ̀ bẹ́ sódò tí ń fi rẹ̀ kéré sí bí mo ṣe tóbi tẹ́lẹ̀ ni. Àárín mo fẹ́ kí ẹ bá wa yànnàná rẹ̀ dáadáa, torí ẹlòmíì ò àárín wọn ò yé wọn dáadáa.
Ẹ jẹ́ kí n ṣe àkàwé kan fún yín. Ẹran màálù àbí ẹran tútù, tán bá pa ẹran láti preserve ẹ̀, tí wọ́n bá gbé sínú fìríìjì àbí báwọn ni máa pè é, a máa kọ́ bọ̀. Ìyẹn ni wípé ó ti laná kọjá. Lẹ́yìn tán bá bọ̀, ẹran bíbọ̀ tán bá gbé sílẹ̀, ọjọ́ kejì ó máa bàjẹ́.
Á bàjẹ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n tún máa ṣe kí ni? Wọ́n máa tún dín.
Wọ́n á dín.
Iná ẹlẹ́ẹ̀kejì. Tán bá tún dín yẹn, ó ní level àtúntì tán lè fi dín ẹran tó máa fi preserve ẹ̀. Ẹ rí i pé ẹni míì tán bá dín ẹran, ó lè lọ ọ̀sẹ̀ kan.
Wọ́n á tún tún dín.
Wọ́n tún máa gbé sí, wọ́n tún máa tún dín.
Wọ́n máa gbé sínú oòrùn. Yẹn ni wípé consistent àwọn kankan bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ sùúrù ni. Bákan náà ni ọmọ èèyàn, tí a bá ń ṣe irú àwọn eré ìdárayá, a gbọ́dọ̀ ní sùúrù. Ká gbọ́dọ̀ wò pé lẹ́yìn tá a bá ṣe ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, oṣù 2, àmì ò mo rí changes o, àmọ́ rà pé kíní yìí ò work. Gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù kí fat kékeré kó tó kúrò lára, ó máa tó gbà díẹ̀.
Torí kò ń ṣe ẹ̀kan náà ló bẹ̀rẹ̀ sí ní di ńláńlá.
Bẹ́ẹ̀ ni, torí pé àkọ́kọ́ ni wípé ẹni tó ń ṣeré ìdárayá, kò ń ṣe ohun tí ara ti máa ń ṣe tẹ́lẹ̀. Body yẹn gbọ́dọ̀ adapt pẹ̀lú system yẹn. Yẹn number one. Yẹn lè lò bí ọ̀sẹ̀ 3, oṣù kan. Yẹn ni pé ohun tuntun fẹ́ wọ àgọ́ ara, ohun téèyàn kì í ṣe tẹ́lẹ̀, ó fẹ́ wọ àgọ́ ara. Ìyẹn bí oṣù kan. Lẹ́yìn náà ni àwọn tó bá ń ṣe, á máa ara yẹn á máa gbà, á máa gbà, á lè máa ṣe àwọn iṣẹ́ tó yẹ kó ṣe ní àgọ́ ara. Jẹ́ mọ́.
Tọ́ ẹ, ẹlòmíì ò tiẹ̀ bí obìnrin, wọ́n mọ̀ wò wípé irú àwọn tí obìnrin ti ń gbá bọ́ọ̀lù, tí ń ṣe gbogbo ẹ̀ báwọn bẹ́ẹ̀ bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn, ọkùnrin ni ẹ pé wọ́n látàrí gbogbo eré ìdárayá tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rù wa máa ń ba ẹlòmíì pé tọ̀ ó bá ti dológun eléré ìdárayá, èmi ò ṣe o, kó má di pé àǹtí Ṣayọ̀ ó mọ̀ lọ tán mọ̀ polúwa rẹ̀ ní bọ̀dá Ṣayọ̀ ń gbòlú ẹ̀ bá ti jọ ọkùnrin.
Lọ dàbí ọkùnrin.
Irú àwọn eré ìdárayá tẹ̀ ń sọ pé ká má bàa tóbi náà, ṣé ń ṣe téèyàn ó wàá ṣe tólúwa rẹ̀ ó wàá di wípé apá mi ò tó báyìí, tó ẹ pé àwọn èèyàn ò rí mi tán mọ̀ sá lọ, tólúwa ó jọkùnrin?
Nǹkan tó ń dùn lọ́kàn rẹ̀ ló sọ jáde. Mo fẹ́ kẹ́ bá mi yànnàná ẹ̀ fún
Ó dáa, ó dáa.
Olúgbénga, mò ń bá àwọn aráalé béèrè béèrè ni.
Ẹ fẹ́ níṣan, ẹ fẹ́ dàbí ọkùnrin. Ẹ ṣe mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé oríṣiríṣi eré ìdárayá ló wà. Ìmíì wà fún bẹ́ni tó sanra, kó máa ṣe níwọ̀ntúnwọ̀nsì. Eré ìdárayá náà gbọ́dọ̀ wà níwọ̀ntúnwọ̀nsì. Ṣe mọ̀ pé tẹ́ bá lọ
Tọ̀ eré ìdárayá náà gbọ́dọ̀ jẹ́ wọ̀ntúnwọ̀nsì.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá dé gym, ẹ rí àwọn kan tó ń gbé irin.
Irin.
Téèyàn bá fẹ́ gbé irin, táwọn bá ń gbé bíi 60 kg àbí 75 kg bẹ́ẹ̀ bẹ́ẹ̀,
Tírú àwa báyìí lè gbé.
Irú ẹ̀yin èwo?
ẹ̀yin tẹ́ lè gbé bíi ordinary bar tó jẹ́ 20 kg, kẹ́kọ̀ọ́ máa Gbé sókè.
gbé sókè.
Yẹn ò ní kí kíní kó yọ jáde. Gbogbo ẹ̀ náà fún ìbáramu ara náà, kí gbogbo ẹ̀ bá lè jí pépé ni. Ìyẹn ò ní pé ẹ máa yọ àwọn ìgẹ̀ bí ọkùnrin.
Ó ti yẹ ọba àwọn láwa ta lè gbé bí irin 70 kg.
Olúgbénga, ìwọ ló ẹ mọ̀ bínú fún béèrè tí mo fẹ́ béèrè, ẹ mọ̀ bínú, torí ṣe rí bí bá ṣe ń gbè mí ní ọkàn ni mo ṣe mọ́ ń béèrè rẹ̀ síta, torí èmi wò wípé nígbà yín jẹ́ olùkọ́ni ìbáramu, pé mi gan ti lérò pé bóyá bí apá yín ó.
Gbogbo ẹ̀yìn ká ti. Ó yé mi.
Tọ́ ẹ má jẹ́
Ó depend iṣẹ́ téèyàn bá ṣe sára. Ó máa ń lákòókò tí gbogbo ara máa ń kó jọ bẹ́ẹ̀. Ó máa ń lákòókò tí gbogbo ara náà máa ń Lọlẹ̀.
lọlẹ̀. Tó torí mo mọ̀ pé àwọn aráalé mi ò mọ̀ wò wípé ẹ jókòó bí ẹni tó wá mú yàwó kò yí Olúgbénga pé
Bẹ́ẹ̀ni tó ń bọ̀ bẹ́ẹ̀ ni.
Kò yé mi, àfi bóyá ń ṣàlàyé yìí.
Ó ṣáà ti ń yí ọba wọn.
Ó ti ń yé mi, ó ti ń yé mi.
Ìwọ ló mọ̀ yún o.
Ẹ àwọn arúgbó tẹ ní àwọn náà ní irú eré ìdárayá tí wọ́n lè máa ṣe. Irú eré ìdárayá wo náà lè máa ṣe? Torí ṣé àwọn náà máa máa sáré láti ibìkan sí ibìkan, àbí táwọn náà lè jọ́ọ̀gì láti bí ibìkan tó jẹ́ bí ìrìn, àbí irú èwo ni tiwọn gan?
Àbí ìrìn ní tiwọn?
Arúgbó, wọn ò lè máa sáré, wọ́n lè máa rìn, jẹ́ kó máa ṣe gbápá sókè o, gbẹ́sẹ̀ sókè, àwọn aerobics exercise bíi dancing step. Ṣe máa pé dábẹ́ gbẹ́sẹ̀ sókè, gbẹ́sẹ̀ sókè.
Ijó náà ni.
Ẹ̀hẹ́n, ẹgbápá.
Bí àwọn ijó Michael Jackson.
Michael Jackson bíi ibo Olúgbénga, kí ló ṣe tó jẹ́ àwọn nǹkan bíi líle líle?
Àwọn ijó yẹn tí ó lágbára. Ṣé ẹ fẹ́ Ṣé ẹ fẹ́ parúgbó lé yín ni?
Nígbà tí mo ti rò pé gbápá
Àní fún ọ̀bá náà ni.
sọwọ́ báyìí.
Gbé.
Ọlọ́run ti ẹ̀ ṣe pé darí ìyá ìyá tèmi ọtí ẹ̀ ti lọ bí àgbáre, torí bá ní kólúgbénga ẹ̀ kó wá kólúwa rẹ̀ lé, kó má di pé ń gbòlúwa rẹ̀ yóò bá dé yóò ti yán ké ìyá ń gbò bá ní kọ́mọjó Michael Jackson, torí ọ̀rọ̀ rẹ̀ ò yé mi.
Lọ́jọ́
Mo ṣètò àmàlà ní kíákíá ni.
Ó ṣètò àmàlà ń kíákíá, ṣe bí wọ́n ló ra èlùbọ́lẹ̀ àbí wọ́n ló pa màálù tí wọ́n fi ṣòkú ìyàtọ̀ ẹni ìtàwọn náà lè máa ṣe, wọ́n lè máa rìn, kó sì má di wípé wọ́n ó jókòó sójú kan, kọ́ mọ́ gbápá, kọ́ mọ́ gbẹ́sẹ̀, kọ́ mọ́ ṣe gbogbo oyún.
Tẹ bá wo àtijọ́ báyìí, ẹ wo àwọn ìyá wa, wọ́n máa ń lọ sóko.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ta kébé ni.
Wọ́n máa ṣiṣẹ́. Gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ṣe yẹn, Ló jẹ́ kí ọjọ́ orí wọn
kó gùn.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ láyé òde ní ọ́fíìsì ni ó jókòó sí tí ó mọ̀ ní bá mi gbóúnjẹ wá.
Lẹ́yìn ọ́fíìsì tó bá ti fẹ̀yìntì, tó ti retire báyìí, ó máa jókòó sílé ni. Ó lè ní ṣọ́ọ̀bù, á kàn jókòó, ọmọọṣẹ́ lọ ta nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí.
Owó lásán ni tiẹ̀ ní gbígbà.
Owó lásán, ó ń dòde owó.
Mo rí i pé látàárọ̀ ẹ ṣáà ń tẹnumọ́ nǹkan tó jẹ́ pé oúnjẹ jáde nínú gbogbo ọ̀rọ̀ yín ni wípé ká má jókòó sójú kan.
Bẹ́ẹ̀ni.
Kó má di pé lágbájá ni kó lọ ṣe lè tàmẹ̀dò kó ṣe lè ká gbìyànjú pé fúnra wa là ń ṣe é.
Ẹ jẹ́ kí a máa ṣe
Torí yẹn náà dàbí eré ìdárayá fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni, eré ìdárayá nínú ilé.
Nínú ilé, eré ìdárayá inú ilé, eré ìdárayá inú ilé yìí, ṣé títí ìtọ́kùnrin ó mọ̀ ṣe inú ilé wá yàtọ̀ sí ìtóbìnrin ó mọ̀ ṣe? Torí ẹ mọ̀ pé ẹ̀yin ọkùnrin ẹ ní iṣan ju àwa
Ẹ mọ̀ pé eegun tiwa pọ̀ ju
Ẹ mo mọ̀ pé ó sọ̀rọ̀ náà, mo ṣe tètè bọ́ sọ́pẹ́ níṣan torí ó ṣègbéraga.
Ẹ kò sí nǹkan tó yàtọ̀ nù nǹkan tó Ẹ máa sọ̀rọ̀ pé what a man can do, a woman can do better.
Kò sí tó yàtọ̀. Ẹ látàárọ̀ àlejò wa ti sọ nǹkan tó mórí mi Olúgbénga, n tó lè ṣe mo lè ṣe ìtàlejò wa sọnù.
Àmọ́ kó mọ́ àkọjá àyè ara ẹ̀.
Èwo nu wọn, ṣé òun àbí mi?
Obìnrin ni. Wọ́n máa ní what a man can
Mo mọ̀ pé ẹ padà dúró sẹ́yìn rẹ̀ náà ni. Mo mọ̀ pé dúró sẹ́yìn rẹ̀.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ẹ bá rí mi tẹ́ mọ́ kí mi ò, torí mo ti ń bínú bá Ó yẹ ẹ̀bẹ̀ mi.
A lè bínú sí ara wa. Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́.
Tá bínú mọ́ bá ní tẹ́ ṣàṣọ nísìnyí wípé àtọkùnrin àtobìnrin àlejò ṣe nǹkan kan náà, ṣùgbọ́n ká mọ̀ kọjá àyè ara wa.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ẹ ṣeun. Ẹ̀yin ará ilé, òun náà ni ẹ ti gbọ́n wọn. Àlejò wa ti ní wípé kò sí wípé mo jọ́kùnrin àbí mo jóbìnrin, mo jómidan, mo járúgbó àbí mo lóyún sínú oyún, òní ká mọ̀ ṣeré ìdárayá. Ó kàn jẹ́ wípé ètò ní kálukú ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n ní ṣókí báyìí òun lọ bẹ̀ oge, wọ́n sì ní kéé pọ̀ kó dùn, kò sì kí ń dùn kó pọ̀. Òun náà lẹ ti sàn, kò tún ní kí n tún mọ sọ fún yín wípé nǹkan báyìí, nǹkan báyìí náà sẹ́yìn fúnra yín ti fetí ara yín gbọ́ ohun tí àlejò wa sọ. Kò ní dá ká tóbi ká dàbà tí àlàpà sínú ilé, torí èmi gan bí mi wẹ̀ gbogbo tán sọ, èmi gan bẹ̀rẹ̀ k'Olúgbénga lè rí mi kó mọ̀ wò mí pé arábìnrin ẹ jọ̀wọ́ Afọláṣayọ̀ mò ń wá kí ni tó rí mi, èmi náà mo dúró tí n tún ti dára sí bí ègbè. Ẹgbẹ́ àlejò wa, ẹ ṣé tí a pè yín tí ẹ wá, ẹ kú àtótónu àtàárọ̀. Mo sì gbàdúrà pé ẹ ní ṣiṣẹ́ ṣe o. Ẹ̀yin aráalé, ànírímọ̀jù báyìí lọ ní abala yìí. Mo sì mọ̀, kì í ṣe pé mo lérò, mo mọ̀ wípé ẹ gbádùn rẹ̀ dáadáa, tí mo sì mọ̀ pé àwọn kan nù lẹ́gàn ń bẹ̀ ń ti bẹ̀rẹ̀ sí ní gbápá sókè, bẹ̀rẹ̀ sí ní gbẹ́sẹ̀ sókè, bẹ̀rẹ̀ sí ní ṣe eré ìdárayá. Ẹ má jẹ́ àjókòó sójú kan ká mọ̀ rán àwọn ọmọ kiri. Ẹ jẹ́ ká dìde fúnra wa, kára wa lè máa ṣe kánmọ́ kébé ní gbogbo ìgbà. Ẹ gbọ́, ẹ jẹ́ kémi máa fi àsìkò yìí dágbére fún yín, torí wípé kó tó di wípé wọn ò wà lé wa bọ́ta ní ibi tá a wà yìí. Èmi náà ní tiyín ní tòótọ́, alóyin lóhùn, pàdé yín, ọ̀rẹ́ yín, ọmọ yín gangan, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ wọn nílùú Ìjẹ̀bú, ọmọ Eriu Aṣàlìgẹ̀gẹ̀ Aṣàlìgẹ̀gẹ̀ bí ẹni tí ò lóbìnrin nílé. Àwa lè ní nǹkan tóyìnbó òní. Mo ti ń dágbére, bó tiẹ̀ jẹ́ wípé Olúgbénga ti ń gbémú sókè, òun ló mọ̀. Dágbére fáwọn aráalé àbíbí ló sùn.
Tó gbogbo ojú tó wò mí ò ní fọ́, etí tó ń gbọ́ mi ò ní di. Àwa èèyàn yín, ẹ̀yin náà èèyàn wa, torí ẹni tí ò bá fẹ́ ni ò kí ń wòran ẹni. Títí di ọ̀la tá ó tún fi máa pàdé, ẹ̀mí Olúwagbénga Sàláùn sọ fún yín pé ó dàbọ̀.
Ẹ gbọ́, ẹ̀yin aráalé, èmi Afọláṣayọ̀ àti Olúgbénga àti àlejò wa ni a fi àsìkò yìí sọ fún yín wípé ó dàbọ̀.
Dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala